Pray.
Amen.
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 Please, can we jam our hands together for the Lord? Please, you can do better. You can do better than this. Thank you very much. Thank you for coming.
Oh, yes.
Now I have my sister beside me. We are going to do this together. Ọ̀gá mi ni wọ́n.
Oh, yes.
Ọ̀gá mi ni wọ́n. Ọ̀gá dáadáa ni wọ́n. Tí ojú tó lé tí wọ́n jẹ́ ọ̀gá fún everybody. Tí kábíyèsí Olúmọlẹ̀ tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá fún gbogbo wa. And before me, let me introduce to you I have my sister here, Mrs. Doctor Reverend Deaconess Apostolium. Báwo ni kì í ṣe CAC Baptist Church Kérúbù, my sister Celestia Annie Finger, God bless you.
Ẹ má má dá wọn lóhùn, nǹkan tí mi bá ti jẹ́ ẹ má pè mí o. Ah ah, ẹ gbà mí, báwo ni mo ṣe máa jẹ́ Celestial, máa jẹ́ Anglican, máa jẹ́ gbogbo ẹ̀ pọ̀.
Ẹ ló papọ̀.
Mo kí gbogbo àwọn tó jókòó lẹ́sọ̀lẹ́sọ̀, mo kí lọ́balọ́ba, lólógun lólógun, níjòyè níjòyè. Bí bẹ́ẹ̀ bá ṣe jókòó, ẹ ṣé tẹ́ ti dúró látàárọ̀, ẹ ṣé tí ẹ bá wa gbà lọ bó ṣe rí, ẹ̀yin náà lẹ́ ń gbàdúrà kójò rọ̀. Àǹtí tó wà lọ́ọ̀kan yẹn, àǹtí pupa yẹn, wọ́n sọ fún mi nígbà tí mo dé pé àwọn gangan làwọn ní kójò rọ̀ làárọ̀. Ṣé mo parọ́? Mi ì parọ́, you see now? Àwọn ló ní kójò rọ̀, ẹ̀hẹ́n. A lè ti rọ́ọ̀nù ẹ bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let me say welcome to this. It's a very I want to welcome everybody. Right about now, we want to celebrate.
We have the CEO here.
Uh-huh,
The CEO is here.
our beautiful CEO.
Reverend here. Chief Mrs. We have our CEO in our midst. The CEO of RebianCare, Chief Mrs. Folashade Rotimi Olimole. That's our mother. Ìyá ọmọ wẹ́wẹ́, we call him Ìyá Ìwé in our church. That's our mother, that's the CEO of RebianCare.
She's a mother, a friend, a sister. She's so caring. They're welcoming her into this gathering, and she goes round to say welcome to all of the esteemed guests. Ìyá Àgèlè.
This school will go viral. Globally, God will announce it. Internationally, God will announce it. In the name of the Father,
Amen.
in the name of us, in the name of the Son, and the Holy Spirit.
Amen. Àwa tí oúnjẹ ò bá ti bá wa, ẹ jẹ́ ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́. Let's put our hands together. Thank you.
Ibi building la máa ṣí láìpẹ́. Ìlérí dẹ̀ máa ṣẹ, ìran yẹn máa ṣẹ, ó ti rí bẹ́ẹ̀, alátakò náà kó pa lẹ́nu mọ́. Gbogbo àwa tá a wá tínú wá dùn lórúkọ Jésù, kọ́dún tó parí ẹ̀ náà máa ṣí nǹkan ayọ̀. Kọ́dún tó parí ẹ̀ máa ṣí nǹkan ayọ̀. Èyí tẹ́ ẹ ti ní lórúkọ Jésù kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ tí ń lọ òkè ẹ̀ ò ní jábọ́. Ẹ̀yin tẹ́ ẹ ti wà lókè ẹ̀ ò ní ṣubú. Ẹ̀yin tẹ́ ẹ rákòrò náà kó mú yín gòkè, kí ìlérí kó ṣẹ fún yín. Gbogbo ohun tó wà nínú ilé Olúwa kó yà sí mímọ́. Ọwọ́ agbára Ọlọ́run kó dì í mú kí ìyanu ó ṣẹlẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lolúwa wí o, bẹ́ẹ̀ wòlíì sọ, kẹ́ máa gbé láì ní o. Jésù agbára wa. Àwọn tó wà ń ta ò mọ̀ pé nǹkan lọ nílé báyìí o.
Ọlọ́run ẹ̀mí mímọ́ darapọ̀. Tọ́lẹ̀tì wa ní bíbá yìí. Kíláàsì wa ní bíbá yìí. All right. Okay. Very, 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 very okay. Ọwọ́ yín àrùn lórúkọ Jésù. Lágbára Ọlọ́run ẹ̀ ní jábọ́.
Sorry, ẹ jẹ́ ká wọlé.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí. A tún ní wardrobe náà. Ṣé ìwé làwọn máa kó sí bíbá yìí? Ìwé ni. Wow. After lesson, after school that is.
This is amazing. Amazing. Like this is first class. First class, lele. There is no table here that you will see. Of course, they will. Àwọn tó bá mọ̀ nǹkan tó dáa, wọ́n máa appreciate it. Yeah.
Security wà òkè.
Maybe.
Gbogbo ilé pátápátá ló ní kámẹ́rà. Bóyá ń gbọ́mọ lọ, kámẹ́rà wà bẹ́ẹ̀. Everything ló ní kámẹ́rà pátápátá.
So that's it. So ẹ bọ́ sáyè yín. Ẹ dẹ̀ ń tẹ̀lé. Ẹ bọ́ sáyè yín.
So how can we help you?
Madam, sorry.
Sir, thank you, sir.
Congratulations. We thank God for this huge success. And by His grace, we can become a multiple.
Amen.
We are going to have our own very big size very soon.
Amen.
How are you feeling today, ma?
I'm overwhelmed. I'm too joyful. I just appreciate God. I thank God for today, because if not for God, we won't be here today. And I appreciate the grace of the Lord upon my life, because I know that it's not hard work, it's not money, it's not strength, it's not anything, it's just the grace. And I appreciate that grace of the Lord upon my life. And I pray that the grace will not depart from me and my family in Jesus' name. I thank everybody here. I appreciate everybody. I love everybody. And I pray that everybody looking up for a good thing, the Lord will make it come to accomplishment in Jesus' name.
Amen. This is a RebianCare. What are you doing here, ma?
This is a play school. What I mean by play school is just for crèche and after school, where new children that are not up to school age come whenever their parents want to go out. We are open 24/7, Monday to Sunday, holidays. We are here for parents that are going to work during holiday. We are also here during maybe parents that wants to go for Owambe. We are here to take care of their children and with full assurance that their children are safe here with us.
Though I've seen a lot of facilities here, but for those people watching here, what are the facilities you have in stock?
Okay, we have the reception, we have the play area where children can play, where they can watch cartoon during the cartoon hour. Then we also have a conducive environment for them to sleep, which is the bed area. Maybe they want to have their nap, or maybe parents that want to go on holidays, they don't want to go with their children, they can bring them here with the full assurance that they are safe with us here. And we also have a small classroom for the afternoon lesson, where we can teach children during holidays also, and where they can also have their assignments done after school. And we have the kitchen for the lunch. We also provide afternoon lunch for children coming back from school that will be with us till evening before their parents comes back. We will give them lunch. And we also offer school pickup for children that goes to school and their parents want them to be here in the afternoon. We can take them up from school and bring them down here, and they will be here till their parents comes back in the evening.
Yeah, madam, as you all know that security is very paramount in this kind of business. What are you putting in place to ensure and guarantee a well-secured environment for the children?
Well, I believe everything is in God's hands. With God, I know everything is possible. But within our humanly possible, we are able to install a CCTV camera that will be in operation 24/7 to monitor the in and out of the children and the parents. And it is open for any parent that wants to request for it at any time of the day. We are open to give it to them if they want to monitor our movement every day, because we believe that we are doing the best.
Yeah, we have seen the multiple things you put here. How much is your charges?
Our charges is affordable.
When I mean it's affordable, it's affordable, sir.
Please tell us about yourself, ma.
Myself, I'm Mrs. Folashade Onimole, Aya Obara, Agbomabiwon.
Is it the one is it the one
Hey! Amen.
Yes, the world famous Obara, Onimole, Agbomabiwon, Duro Olodumare.
that everybody knows?
I'm his queen, and I thank God for today. I'm mother of three. I'm a business, I love doing business, a very good businesswoman, and I'm a church, a God-fearing person, and I'm easygoing to those that know me.
Yeah, one message to parents that would like to take their children to RebianCare.
I want to give them full assurance that when their children are here, they are in safe hands. They don't need to worry about anything. And I'm sure parents that has been with us for the past 1 month, because we've started little operation for the past 1 month to see how things will go. I'm sure they can testify to this, that once their children has been here, we have been taking care of them maximally.
Thank you so much, man.
Yes, sir. You're welcome.
Kí anybody bí náà, màá tún kí sister mi, Sister Bukky. Sister Bukky. Àmọ́ tá a ṣe fún wọn tí bá ti kí òun tiẹ̀, ẹ̀rín yìí náà ni, ó dẹ̀ bá lé ni. Anytime tẹ bá rin, ẹ̀rín náà ni. And also my brother mi tó wọ̀gò, má gbàgbé orúkọ kú mi, ọkọ Sister Bukky, our in-law, bros, God bless you, sir. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tá bá tí dárúkọ yín, at least I have my sister here, hand finger, èmi ni leg finger, tó o bá jẹ́ hand finger, èmi leg finger, and we are going to combine things together this afternoon. And I promise you.
Okay, so let me also introduce Mr. Joseph Akinpelu, editor of Belingo, and yes, he's here. And bó ṣe ń lọ. Yeah. Over there.
Oh, ọ̀gá, pardon mi o, ẹ jẹ́ kó mọ̀ mi káàkiri ayé bọ́ ṣe mẹ̀yìn náà.
Thanks for coming.
Èèyàn kan náà ti sọ fún mi pé màá àwọn ó promise mi ní show. My brother, I promise you, you will go far. Bí eré bí eré mi mọ̀ mú edé Kánò, ó dẹ̀ sọ pé I will go far. Ṣé Kánò ló yẹ kí n ti lọ bẹ̀rẹ̀ káríà mi?
Kánò jìnnà wà láì.
So mi lọ́rù you will go far bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kó jẹ́ láàrin Èkó.
Ẹ tó máa ní kẹ́ fò ń kọ́.
Lọ́gbó.
Ní US náà.
Èmi náà ìgbà tí ọ̀rọ̀ mi ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ wa dojúrú. Ìgbà tí mo fi orú ọ̀hún Prophet Òkìkí Ọlálẹ̀ tí mo lọ wá nǹkan tí yóò sọnù. Èmi náà lọ sọ́dọ̀ babaláwo. Ìgbà tí gbogbo ẹ̀rí bó ṣe rí, mo ṣáà jáde sọ̀rọ̀ ara mi ló bá fún mi ní ọṣẹ egbé. Ìgbà tí máa fọṣẹ wẹ̀, egbé pin tẹgbẹ́ máa gbé mi báyìí. Ó dé South Africa kò dúró.
Ah.
Ó dé France kò dúró. Ó dé US kò dúró. Egbé tọ́nu mo bẹ̀rẹ̀ sí ní bẹ egbé ní egbé jọ sọfẹ́ sórí burúkú nígbà tẹgbẹ́ máa dá mi padà, Kóńgò ló ti wá dá mi padà.
Ẹgbẹ́ bá tán. Ah, ah, ah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú tó lé ọ̀nà wá mi rí pẹ̀lú prophet prayer ni mo fi dèrò Nàìjíríà. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ọba àrà kábíyèsí ọ̀gá tiwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí nǹkan tádúrà ṣe tì. Ẹ mọ̀.
Èmi ò tipẹ́tipẹ́ mo ti mọ̀ ẹ́, tipẹ́tipẹ́ mo ti mọ̀ ẹ́. Ewà
Dọ́sìn àti àbábí mẹ́fà, mọ́mì àbábí mẹ́fà ló bá pé.
ẹ̀yin ń darí ọmọ ní ẹ̀yin ò ní ìdí ẹ̀.
Irọ́ nídìí àwa náà ni kò yẹ ẹ̀yin àwa náà la àbí àbọ̀tẹ́ bá bí ṣèbí kan mo bí.
Ẹ̀yin fọwọ́ ṣe transfer.
Mo gbọ́ bàjẹ́ owó skul ló máa sọ fún yín.
The band are we going to do? Wọ́n ní kò sáyè lókè, Ọlọ́run ti fún wa láyè lókè o.
Ó wá fún wa ní, ó wá fún wa ní abẹ́ẹ̀rí ó pọ̀
Oh, glory be to God Almighty. Kí lẹ dúpẹ́ jẹ́ kọ́ lọ́n ṣe fún wa?
àti ò tí ì ṣe
Àwa náà lórí ọ̀fẹ́ àti lọ́dẹ́ kíá, ajẹ́lógo ni mo ti lọ́dẹ́ kíá, ó kọ ẹ̀mí mi fẹ́ gbọ́.
ló bá tán.
Ìwọ tó bá kọ́ ọmọ sí dẹ́kíá lájẹ́lógo, wàá mọ̀ ìpé kò yìí sí. Ẹ má ti ìjà sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ́ ajẹ́lógo àká. Tani ẹ wọlé, bàbá ṣe ìwọlé, ẹ lè pa bẹ̀ jábọ́ ta sí yàrá kejì, gbogbo ẹ̀ pálásì ni. Àlà àyè wà, mọ́mí, you are welcome ma. Kéèyàn dẹ̀ fọ̀rọ̀ bíi ó tún wò pé the only thing ni pé kóun fi plan fún future ọmọ kéékèèké.
Aláàjì àti Alájà Nelson, ẹ káàbọ̀.
Tẹ́mi bá lóró bíi éwà ẹ̀mọ́ tí mo lè fi ṣe.
Èmi gan mọ̀ láti ọ̀dọ̀ ṣé ìbẹ́.
Tóbi tí bá lóró bíi ọ̀rẹ́ yóò rò pé mo lè fi ṣe gbogbo ìsàlẹ̀. Olú aṣọ ilé ijó ni. Prophet ẹ wà lóòlù. Àwọn ọmọ mi tó tọ́lá wọlé ìdúró lọ́dún mi.
Thank you so much, sir.
Kí ni ID tó wà nígbà? Kí ló ń gbà?
Onímọ̀lẹ̀ Fọláṣadé, sir.
Mo bá iṣẹ́ ló kún check.
Thank you, sir.
Mo fẹ́ gba cash lọ́nà mo ní gbogbo àwọn POS mo ní ọ̀dọ́.
Stress cash.
Ẹ̀ ní cash. Irú ID wo ló?
International passport.
Kò sí báńkì kankan lọ́nà mi.
First Bank wà ní, sir.
Níbo lọ́wọ́? Wọ́n lè ká ní mo mọ̀ mo mú kí mi dání ilẹ̀kùn ATM.
Ṣé pé ìgbà lọ́mọ ìwà sí mi? Mo sọ fún lẹ́ẹ̀kan ẹ̀.
Ṣé o máa kọ́ lórí tí o ti fẹ́ kọ́?
Next level. Ẹ wọlé mọ́.
Àmín lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ mú ọ sí other side kọ́ wò bẹ́ẹ̀ náà. Yeah. Àwọn ti wọ̀ bẹ́ẹ̀. Ẹ má wọ̀ sí.
Ṣé dáadáa?
Ẹ ṣeun, sir.
Ọmọ another dimension o.
Abẹ́sí sí ẹ̀, àlọ́sọ̀ wẹ́ẹ́ mi sí.
Mo ti ní ẹ ti gbọ́ pé ẹ ti gbọ́ pé ẹ ti gbọ́ pé ẹ ti gbọ́ pé. Àjìnàsìn and wá Àjìnàsìn Ṣadé Ṣadé Ṣadé. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ìwọ ní ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Owó ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ayérayé ayérayé mo wá júbà rẹ. Ayérayé mo wá júbà rẹ. Ayérayé mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Ayérayé mo wá júbà rẹ. Ayérayé ojúbà rẹ. Olórí ọba ayé ni wọ́n máa pè ọ́. Ìwọ sọ́mọ dákọ̀jọ̀kọ̀jọ̀. Oníyẹ ò tẹ́lẹ̀kọ́ ló ṣòro. Ọ̀lọ́lá yẹ ló bá rẹ̀ jẹ́. Ìpàgọ́ máa ṣe tí orí ẹlẹ́wọ̀n ló bàjẹ́. Bàbá ló wà lẹ́yìn ẹ̀ ò ṣùgbọ́n Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀ tí o fi ṣògo. Ọlọ́run òkùnkùn ọlá wà lẹ́yìn ẹ̀ tí o fi ṣògo. Ayérayé ayérayé mo wá júbà rẹ. Ayérayé mo wá júbà rẹ. Ayérayé mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn ẹ̀ tí mo fi ṣògo. Mo tún ní ayérayé ayérayé ayérayé.
Ọ̀la mi á sọ̀rọ̀, ọ̀ṣun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 ọ̀ṣun àná mi sọ̀rọ̀, ọ̀ṣun òní mi sọ̀rọ̀, ọ̀ṣun ọ̀la mi á sọ̀rọ̀, ọ̀ṣun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọ̀ṣun. Àná mi sọ̀rọ̀, Ọlọ́run òní mi sọ̀rọ̀ o, ọ̀ṣun ọ̀la mi á tún sọ̀rọ̀, ọ̀ṣun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 ọ̀ṣun àná mi sọ̀rọ̀, ọ̀ṣun òní mi sọ̀rọ̀, ọ̀ṣun ọ̀la mi sọ̀rọ̀, ọ̀ṣun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọ̀ṣun. Lónìí for you are good and your mercy is forever. Hallelujah.
Lọ bí iṣẹ́ kan lọ relax. Ọlọ́run ò ní jẹ́ àrí wàhálà. Ẹ ní mọ́mọ́ wá bí kọ́ wá ọmọ yẹn tì lágbára tí Ọlọ́run. As you can see, our environment everywhere is clean. Kò sí pé mọ́mọ́ wá bí ẹ tún wá kú omi ẹ tún lọ treat malaria. Àwa yàtọ̀ sí yẹn. Bàbá ti ṣí bíbá ilé ni ẹ rí. Our CEO, he know what it takes. He's a good mother. He care for kids a lot. Tó bá ti tásìkò, we still have a lot of things to show to you. We still have a lot of things to showcase. We are here because of you, and I wish I know you are going to appreciate us. Every one of you that.
Sàbíjẹ.
You shall excel.
Mo sọ jàre. Máìkì yóò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹnjíníà.
Sàbíjẹ.
Yes.
Good day, everyone. My name is Onimole Onitemi, and I'm here before you to tell you the RebianCare Play School curriculum. RebianCare Play School offers high quality child care and early years foundation stage education, EYFS. This is delivered by professional, qualified staff in a first-class facility that is equipped to the highest standards. Our philosophy is to provide a continuous inside-out provision where every child is considered to be an individual and where they feel nurtured to become confident, self-motivated, and independent learners. The nannies and assistant nannies work closely alongside parents or guardians and other child care professionals to ensure every child reaches their potential. We strongly believe that working in partnership is essential to well-being and development of our children. We aim to provide a nurturing and safe environment in which children can feel happy, secure, and learn. To provide exciting opportunities for all children, whatever race, gender, culture, religion, means, or ability.
To meet individual children's needs, to develop children's confidence, encourage positive behavior, and promote independence. To work in partnership with the parents, children, and the wider community. To enable children to develop skills towards the Early Years Foundation Stage, EYFS, early learning goals, and acquire essential life skills. To be committed to safeguarding and promoting the welfare of children. And we expect all staff and volunteers to share this commitment. Curriculum. What is Early Years Foundation Stage, EYFS? All schools are registered early years providers have to use the Early Years Foundation Stage, EYFS, for children from birth to the end of the reception year. The principles for the EYFS are grouped into four themes. 1. A unique child. This theme is about how the children develop. They are all different but should be treated equally. The children need to learn about taking risks and safety, how to make good choices, and how to stick to boundaries. They do best when all their physical and emotional needs are met. 2. Positive relationships. This theme is about the children learning to manage their feelings and building friendship. We will respect all kinds of families and aim to develop a positive two-way relation with parents. We will support, listen to and work with the children to help them learn. A key person looks after each child, helping him or her become familiar with the setting and to feel confident and safe within it. We will also talk to the parents to make sure the needs of the child are being met appropriately. 3. Enabling environments. Enabling environment. This team is about planning for and checking on each child's progress. We will ensure that the inside and outside spaces are safe, interesting, and engaging. We will support children when they move on. Working as a team to help your child succeed. 4. Learning and development. This team is about how the children learn through play. 4. Learning and development. This theme is about how the children learn through play and exploration, with adult support for each individual. We will encourage the children to develop their imagination, to get actively involved in learning and to make decisions. We will develop the children's creative and critical thinking, balancing the need for both the children and adults to lead the learning. The EYFS is made of 7 areas and learning and development. The first 3 areas are particularly crucial for igniting children's curiosity and enthusiasm for learning, building their capacity to learn, form relationships and thrive. They reflect the key skills and capacities all children need to develop and learn effectively and become ready for school. It is expected.
Lu ẹ wo ṣòkòtò òfò.
Ọmọ pọ̀, ọmọ dùn.
Èmi tẹ́lọ̀ ló rọ́tọ̀ bá ara ẹ wo tí tẹ́lọ̀ rán fún mi lóde olówó, ẹ wo tẹ́lọ̀ òfò, ẹ wo ṣòkòtò. Yẹ wá sá lọ òkè bẹ́ẹ̀ ni pé mo ní kélé ẹ̀gẹ́ wọ́n yẹn wá rí wọ́n wá ní any problem mo ní kò sí. Mo tún wọ́n sọkọ̀ lọ sórí gbogbo ọdẹ ọdẹ dẹ ha ha ha. Mo ní à tẹ́lọ̀ ó ba tèmi jẹ́ wọ́gán ó kú ẹ̀ ó kọ́ lọ. Ojúdélé. Ẹ wo tẹ́lọ̀ mi, tẹ́lọ̀ rà mí. Tẹ́lọ̀ mi nìyẹn lórí pọ̀sọ̀rọ̀ wọn ni. Fílẹ̀ CEO RebianCare madam prophet wọ́n ti ṣe prayer. Ká ní mo mọ bí mi ò bá ṣe gbàdúrà ní English ní bá gbà.
Ẹ gbà á.
Ọmọ tó máa gbé wá bí tó máa sọ yín dèrò ẹ̀wọ̀n lágbára Ọlọ́run kò ní mọ bí.
Àmín lórúkọ Jésù.
Ọmọ tó máa gbé wá bí tó máa là mí sọ fún yín. Ó ní tó fi ṣe ibi ìdẹ̀rẹ̀ kíṣìn lọ́lọ́ máa fi ṣe tọ́lọ́ bá lóhùn dé tán. Mi fẹ́ sọ sí máìkì ibi. Ẹ̀mí ní sọ sí máìkì.
Fẹ́ǹsì ní fẹ́ǹsì kò sí ọ̀kan mi fẹ́ sọ̀sọ̀ wọn. Ẹ kó máa gbọ́ kó gbọ́ Yorùbá fẹ́ǹsì.
Thank you, sir. Good evening, everyone. I appreciate everyone seated here and I bless God. Firstly, I want to appreciate God for this because I believe it's not that I'm hardworking, it's not that I have the money, it's not that I have the strength, it's not that I have the health, but I believe it's the grace of the Lord that is working upon my life. Because without the grace, you cannot do anything. And I pray that.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.